Ẹ kú déédéé wòyí, orúkọ tèmi ni Yomi Ṣókọ̀yẹ̀kọ́. Nǹkan tí mo fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀ ní òní ni pé ṣé a lè jẹ́ ọ̀rẹ́ fún àwọn ọ̀rẹ́ ọ̀rẹ́ wa? Can we be friend with our friend friends? Yes, a lè jẹ́ ọ̀rẹ́ fún àwọn ọ̀rẹ́ àwọn ọ̀rẹ́ wa. Kò sí nǹkan tí ó wrong níbẹ̀. And sometimes èèyàn náà, ó possible kéèyàn ní more than one best friend because we all possess different characteristics, different ìwà. We are not perfect. Nǹkan tó olúkálùkù ń look for in friendship ó yàtọ̀ síra wọn. So therefore, àwọn ọ̀rẹ́ wa, wọ́n lè ní ọ̀rẹ́ míì, kò sí nǹkan tó wrong bẹ́ẹ̀. But the only thing pé the toxic people nígbà míì, wọn kì í fẹ́ kí àwọn ọ̀rẹ́ wọn ní ọ̀rẹ́. Wọ́n máa ń wà too clingy, too territorial. Wọ́n máa ń show immaturity, jealousness tó yẹ kó sí ńbẹ̀. Because if you are doing right by your friend, because in friendship is by mutual respect, trust, honesty. Loyalty ni pé kíyàn ṣòdodo pẹ̀lú ara èèyàn. Ọ̀rẹ́ tíyàn lè rely on, ọ̀rẹ́ tíyàn lè confide in, ọ̀rẹ́ tó jẹ́ pé ó lè keep secret wa, ọ̀rẹ́ tó jẹ́ pé is always there. Àwa náà á ṣe bẹ́ẹ̀ yẹn fún wọn. Nǹkan tó ń jẹ́ friendship nìyẹn. So èèyàn ní láti wà jealous àwọn ọ̀rẹ́ èèyàn pé wọ́n lọ́rẹ̀ẹ́. You don't have to be too clingy or bẹ́ẹ̀ pé kẹ́ jáde ńsìn kó jẹ́ pé ọ̀dọ̀ ẹ ló fẹ́ kó jókòó sí. No, they can mingle. The more the merrier. Èèyàn ò ní láti feel insecure or immatured torí pé àwọn ọ̀rẹ́ ọ̀rẹ́ òun ní ọ̀rẹ́. Yes, because we meet people different times of our lives. Ẹlòmíì, ọ̀rẹ́ láti kékeré wọn ni. Even your family can be your friend sometimes. Ẹlòmíì, high school ló ti lọ́rẹ̀ẹ́, ẹlòmíì college, ẹlòmíì ibi iṣẹ́, ẹlòmíì church. So we are free to have different kind of friends. Tó jẹ́ pé we have mutual respect for each other. Kì í ṣe pé kí gbogbo wa jókòó ńsìn, kí kan nínú wa dìde ká bẹ̀rẹ̀ sí í fi ẹnu bà tiẹ̀ jẹ́, which is wrong. A fẹ́ ọ̀rẹ́ tó jẹ́ pé wọ́n máa betray trust wa. A fẹ́ ọ̀rẹ́ tó jẹ́ pé wọ́n máa purọ́ fúnra wa, àbá máa purọ́ fúnra wa. A fẹ́ ọ̀rẹ́ tó wà verbally abusive, physically abusive, emotionally abusive. A fẹ́ ọ̀rẹ́ tó jẹ́ pé tá a bá wà pẹ̀lú wọn, inú wa ò ní dùn. A fẹ́ ọ̀rẹ́ tó jẹ́ pé tí gbogbo wa bá wà pọ̀, a máa ṣeré, a lè sòótọ́ ọ̀rọ̀ fúnra wa, a ní máa purọ́ fúnra wa. A fẹ́ ọ̀rẹ́ tó jẹ́ pé tá a bá sọ̀rọ̀ fún gbogbo, ó dàbí pé a sọ̀rọ̀ fún gbogbo ìlú ni. Definitely for me, I don't mind táwọn ọ̀rẹ́ mi bá ní ọ̀rẹ́ because I don't have anything, I don't think about it because I believe pé we can all be friends. The only thing tí kò kàn dá ni pé tí o bá give all you what you have to your friend and you are not getting it back, maybe they favour somebody that is not doing anything for them over you, you can let them know or move away from them. Ìyẹn ò mean pé a jà, because some people, they are always attracted to superficial friends, and there's something called friend poaching. Poaching mean pé bẹ́ẹ̀ pé ńsìn kí ní ọ̀rẹ́ méjì, kí wọ́n introduce wọn síra wọn, kó wá like ara wọn ju bó ṣe like mi lọ, and they want to hang with each other, they want to exclude me from ibi nǹkan tó bá ń ṣe, which is okay, because some people, they are looking for friends with benefits. Ẹlòmíín sìn ó introduce ọ̀rẹ́ ẹ̀ sí, and that friend is richer than you, they might like to hang with he or she, bóyá nǹkan tó fẹ́ gbà lọ́wọ́ ẹ̀. But the only thing ni pé just be yourself. Don't be jealous pé ọ̀rẹ́ ẹ ní ọ̀rẹ́. No, that's immaturity. Don't be crying pé èèyàn kan gba ọ̀rẹ́ ẹ̀. If something belongs to you, kò sẹ́ni tó lè gbà.
Ìbẹ́ẹ̀ pé kí èèyàn máa sunkún sí pé wọ́n gbọ́kọ òun, tó ẹ́ pọ̀kọ ẹni, kò sẹ́ni tó lè gbà. Just do your best. Whoever tó bá ń bá ṣeré, just do your best, and if they don't value anymore, open the door and let them go. If tó bá stand in the hallway, tó mọ̀ nǹkan tó fẹ́ ṣe, tell them to go so new people can come to your life. Èyí ò ní láti máa sunkún or jealous pé ọ̀rẹ́ ẹ ní ọ̀rẹ́. To me, immaturity nìyẹn. We have to be sure of ourselves ní stage tá a wà yìí. A sí ẹ ní primary school mọ́ tá a máa sunkún pé èèyàn kan gbọ̀rẹ́ wa. A fẹ́ ọ̀rẹ́ rẹ́ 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 mi tiẹ̀ gbọ́ mọ Yorùbá tí mo fẹ́ sọ. A fẹ́ irú àwọn ọ̀rẹ́ bẹ́ẹ̀ yẹn mọ́. We want somebody that will be there for us. Ọ̀rẹ́ rẹ́rùn rẹ́rùn, yeah, ọ̀rẹ́ rẹ́rùn rẹ́rùn, a fẹ́ yẹn mọ́ ní life wa. A ti dàgbà ju gbogbo yẹn lọ. So sometimes if you know somebody, ọ̀rẹ́ ọ̀rẹ́ ẹ ó rude sí ẹ, you don't have to hang with them. They don't respect you, you don't have to hang with them. Even if they are sitting with your parents, your siblings, in the church or at work, you don't have to hang with them. Tó bá rí ọ̀rẹ́ ẹ, wàá juwọ́ sí i. Ìyẹn mi pò ní bọ́ ọ̀rẹ́ ẹ ṣe ọ̀rẹ́ mọ́, but when your friends' friends are rude to you, wọn ò respect ẹ, they are abusive to you, you don't have to hang with them. A lè torí pé a fẹ́ jẹ ẹran sìn ká máa pe màálù ń brother. No, nǹkan tí yóò bá dẹ̀ ní gbà lólówó tálíkà nìyẹn tí wọ́n máa kọ́. And sometimes some people, wọ́n lè ṣe ìwà kan sí ẹ tó yẹ pé you don't like. You can call them pé the way you are treating me now, I'm doing that. I don't used to do it before. I sweep everything under the carpet. I will escalate to the highest point. You wà nílé handle ẹ̀ mọ́. No, if anybody disrespects you, because we are not perfect, call them and talk to them. Then just do your best for your friend. Don't betray their trust. If they tell you something, keep it. Don't share it with somebody else unless wọ́n yẹ pé nǹkan tó yẹ pé gbogbo èèyàn lè gbọ́. Just show respect, be kind to your friend, because ọ̀rẹ́ tí yàn ní sí tó yẹ pé tí yàn bá rí inú yàn máa wà sad, that's not a good friend. Or àbí ọ̀rẹ́ tí yàn máa rí tó yẹ pé èèyàn máa ní anxiety attack or panic attack. No, yàn láti máa look forward láti rí àwọn ọ̀rẹ́ ẹ̀ ni. I don't mind having lots of friends, but the only thing ni pé just show me what I'm showing you. If I respect you, I want you to respect me. Sometimes you can't force respect, oh, from people, torí bọ́lọ́run ṣe pín ó yàtọ̀, bó ṣe raise wá yàtọ̀, bá ṣe tún wá raise ara wa ó yàtọ̀. But don't teach anybody láti disrespect ẹ. Love everybody accordingly. Má ṣọ̀tún, má ṣòsì. But tí ọ̀rẹ́ ọ̀rẹ́ ẹ tó bá rude sí ẹ, or sometimes you meet them in maybe first time ni and they show you a cold shoulder, brush it off. Just tell your friend pé mi appreciate bí ọ̀rẹ́ ẹ ṣe ṣe fún mi, because ọ̀rẹ́ tí o bá ní, tí àwọn ọ̀rẹ́ ẹ bá disrespect ẹ, that means pé maybe they've told negative things about you, because we need to embrace our friends' friends. We need to at this stage. Mi ò ní láti máa jealous pé ọ̀rẹ́ èèyàn lọ́rẹ̀ẹ́ ẹ kẹ́dé party, kẹ́ máa fẹ́ kó jẹ́ pé ẹ ibìkan náà ni gbogbo yín máa jókòó sí. No, let them be free. Don't choke anybody with friendship. And tó bá pẹ́ ọ̀rẹ́ ẹ ni, kò sẹ́ni tó lè gbọ́ ọ̀rẹ́ èèyàn. Nobody can take if they are really your true friend. But tó bá pẹ́ superficial, because mo ti gbọ́ àwọn kan rí tó yẹ pé àwọn ò lè bá ẹni tó bá pupa ṣeré ẹ̀, táwọn bá ń lọ party, àwọn ò lè bá ẹni tó dúdú lọ sí party because àwọn fẹ́ kí fọ́tò àwọn wà photogenic. Wàá mọ̀ pé that's superficial friends, because kò sí nǹkan tí complexion ní ṣe pẹ̀lú friendship. But some people are like that. They love superficial friends. They love friends tó yẹ pé wọn lè sòótọ́ ọ̀rọ̀ fún wọn, tó yẹ pé inú máa bí wọn. You cannot criticize them. Ẹ máa máa purọ́ fúnra yín. But real friend, you can be two, three or four. You need to have mutual respect for each other, trust each other, don't gossip about each other, don't bring drama. No, don't bring negativity every time, because tó bá yà, àwọn èèyàn ní fẹ́ máa hang pẹ̀lú èèyàn, because when you are happy, you want other people to be happy.
Don't rub your sadness on other people tó yẹ pé tí wọ́n bá ti rí ẹ, inú wọn máa bàjẹ́ ni, because you are not always happy. Then ẹlòmíì ó máa fẹnu bà tìyàn jẹ́. You don't have anything positive to say about anybody, so àwọn èèyàn máa avoid yàn. But if you are genuine and your friend is not genuine to you, you can let them go, because we have limited time in this world. A lè live forever. A fẹ́ ọ̀rẹ́ tó yẹ pé tá bá rí àwọn ọ̀rẹ́ wọn, blood pressure wa máa lọ sókè, tínú wa ò ní dùn, and we won't be happy around them. We won't be able to be ourselves. We won't be able to enjoy their gathering or whatever. No, we don't need that kind of people in our life. We need ọ̀rẹ́ tó yẹ pé tá bá rí, we look forward to even seeing them. Inú wa máa dùn ní ọ̀rẹ́ mi. We can be four six, ká jáde, ká ṣeré, ká rẹ́rìn. Ibi tó yẹ ká ti sòótọ́ ọ̀rọ̀ fúnra wa, máa sòótọ́ ọ̀rọ̀ fúnra wa. Inú lè bí wa, but á sòótọ́ ọ̀rọ̀ fúnra wa. Kì í ṣe ọ̀rẹ́ tó yẹ pé a máa purọ́ fúnra wa, or a máa betray ara wa, a máa sọ̀rọ̀ wa láìda. Táwọn èèyàn bá fẹ́ ran ọ̀rẹ́ wa lọ́wọ́, a la máa fẹnu bà tiwọn jẹ́ pé kó má ràn wọ́n lọ́wọ́. No, don't do that, because Ọlọ́run ń wò wá. So nǹkan tí mo fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀ ni, yeah, you can be friends with your friends' friends. Kò sí nǹkan tó wrong bẹ́ẹ̀. The more the merrier. A kì í ṣe ọmọdé, ọmọ kékeré mọ́, àti kindergarten, a dẹ̀ sí preschool. Just be yourself, be good to people, be kind, be compassionate. Nífẹ̀ẹ́ àwọn èèyàn, jẹ́ olódodo èèyàn, sọ òtítọ́ níbi tó yẹ kí èèyàn ti sọ òtítọ́. It doesn't hurt. And some people, ó máa hurt wọn. Ẹlòmíì ò fẹ́ òtítọ́, but say it. If it's black, say it's black. If it's white, say it's white. Má purọ́ fún èèyàn kankan, because ibi tí èèyàn ò sí, Ọlọ́run wà níbẹ̀. Nǹkan tí mo fẹ́ sọ nìyẹn. The more the merrier, but don't be crying pé wọ́n gbọ́ ọ̀rẹ́. Nobody can take your friend. Whatever is yours, nobody can take it away from you. Kí Ọlọ́run máa fi ṣọ́ ẹ̀ṣọ́ gbogbo wa o. Àní bọ́jọ́ lọ́jọ́ lọ. Peace out. Ire o.